إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله من النار. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A bẹ̀ Ọlọ́run Ọba Allah kí Ọlọ́run Ọba kí ó dákun kó jọ̀ kí ó bá wa ṣe àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa bẹ̀ Ọlọ́run Ọba wípé kọ́lọ́run Ọba kó má jẹ́ kí ìkẹ́ àti ìgẹ̀ náà kó má mọ lórí Ànábì nìkan, kọ́lọ́run Ọba kó fi kárí gbogbo àwa tí à ń tẹ̀lé ìlànà rẹ̀ títí àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa àti gbogbo àwọn tí ó mọ̀ bọ̀ lẹ́yìn wa pátápátá tí lópin ìgbà tí a bá ń bẹ lórí ìtẹ̀lé tọlọ́run Ọba àti súnà Ànábì sallallahu alaihi wasallam. Abára dúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó fún wa ní àkókò yìí láti lè ríra wa, láti lè bára wa sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run Ọba, eléyìí tọ́lọ́run Ọba Allah tí ó dìde pé èmi àtẹ̀yìn sí, tó fi Al-Qur'an tó fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé kánábì kó jíṣẹ́ fún gbogbo ayé pátápátápátá, wípé ọ̀nà kan ṣoṣo tá a gbà tá a fi sórí láyé àti àlùkìyàmọ̀, òun náà ni ká gba Islam, ká jẹ́ mùsùlùmí. Lọ́lọ́run Ọba Allah fi sọ pé inna dina inda Allahil Islam, inna dina inda Allahil Islam. Ẹ̀sìn kan ṣoṣo tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni ẹ̀sìn Islam. Ẹ̀sìn kan ṣoṣo tọ́lọ́run Ọba Allah recognize, òun náà ni ẹ̀sìn Islam. Tọ́lọ́run Ọba Allah tó bá wá fi èmi àti yín tó fi wá sórí Islam yẹ, tọ́lọ́run tó ń tẹ̀síwájú ní Quran chapter 3 ayah 85, ló sọ pé wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu, falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ọlọ́run Ọba Allah ó ń jẹ́ kó yé wa ń bẹ̀ yẹ pé gbogbo ẹnikẹ́ni tó bá tún wá ẹ̀sìn míì yàtọ̀ sí Islam, òun Ọlọ́run Ọba Allah òun ò ní gbà lọ́wọ́ rẹ̀. Tó bá sì di ọjọ́ kan, irú ẹni bẹ́ẹ̀ yóò wà nínú àwọn ẹni òfò. Tọ́lọ́run Ọba Allah tó bá wá sèmi àti yín nínú ẹni ìkẹ́ tó fi Islam tó fi jíǹkí wa, ilé oore ńlá òun Ọlọ́run Ọba Allah ló ṣe fún wa. Ètò mi yìí yóò máa jẹ́ ètò yìí orúkọ rẹ̀ gangan yóò máa jẹ́ Bayanul Haqqi. Bayanul Haqqi, ìyẹn ni pé àlàyé òdodo nípa ọba òdodo lórí ẹ̀sìn òdodo tí í ṣe ẹ̀sìn Islam. Àlàyé òdodo, ìyẹn ni pé àlàyé ẹ̀sìn Islam wípé òun lẹ̀sìn òdodo. So alhaku ó kọ Ọlọ́run Ọba ni, ìkan nínú àwọn ó kọ Ọlọ́run Ọba ni. Òun sọ wípé àlàyé òdodo ọ̀rọ̀ Ọlọ́run Ọba nípa ẹ̀sìn òdodo tí í ṣe ẹ̀sìn Islam la fi sọ pé Bayanul Haqqi, òun náà ni orúkọ ètò wa yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa ṣe ọ̀rọ̀ ní ṣókíṣókí tí a sì máa mú wá ní sísẹ̀ǹtẹ̀lé láti máa pera wa sákìyèsí, láti máa bára wa sọ̀rọ̀ Ọlọ́run Ọba bí Ọlọ́run Ọba Allah bó ṣe pa wá láṣẹ rẹ̀ nínú Al-Qur'anil Karim, nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wípé méjèèjì la tẹ̀lé tá a fi sóríire ayé àti tàlìkìyàmù. A tẹ̀lé Al-Qur'anil Karim, a sì tẹ̀lé sunna Ànábì sallallahu alayhi wa sallam. Bó o láti rí sunna Ànábì sallallahu alayhi wa sallam tẹ̀lé, òní pé a ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, ìyẹn pé àdìsí Ànábì sallallahu alayhi wa sallam. So òun náà ni a fi tẹ̀lé, a fi Al-Qur'ani tẹ̀lé, a fi àdìsí tẹ̀lé. Tó yẹ pé kò sí kanu méjèèjì tá a lè yọ sẹ́yìn. Bákan náà méjèèjì ṣe rí, bákan náà ni méjèèjì ṣe rí. Wípé Al-Qur'an Ọlọ́run Ọba sọ kalẹ̀, Ọlọ́run wá ní a sọ Al-Qur'ani kalẹ̀ fún wa Ànábì sallallahu alayhi wa sallam litubayyina lahum, litubayyina lahum, kó lè máa ṣàlàyé fún wọn. So àlámì ni ó ṣàlàyé Al-Qur'an, ní pẹ́ nìkan kan ò lè gbọ́ Kùránì yé.
Yàtọ̀ sí àlàyé tánàbí sallallahu alaihi wasallam tó bá ṣe fún wa, àbí ní táwọn sọ̀hábà tí wọ́n bá ṣe fún wa. So àwọn yìí, àwọn látẹ̀lé ló fi jẹ́ pé alikitaabu wa sunna, àtẹ̀lé alukur'an àti àdìsí anabi sallallahu alaihi wasallam, àwọn àdìsí, àwọn sọ̀háwùlẹ̀ àdìsí, àwọn àdìsí tí wọ́n lálàáfíà, tí wọ́n lálàáfíà. So àtẹ̀lé alukur'an, àtẹ̀lé àwọn àdìsí tí wọ́n lálàáfíà, ala fahami sọ̀hábà, lórí àgbọ́yé àwọn sàábí anabi sallallahu alaihi wasallam. Kò sí bá a ti fẹ́ yọ mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ mùsùlùmí gidi, yóò gba alukur'an, yóò tẹ̀lé gbogbo tó ń bẹ́nu alukur'an, hadith anabi sallallahu alaihi wasallam, àwọn hadith mutawatir, àwọn hadith mutawatirọ, àwọn hadith sọ̀híhà, hadith sọ̀híhà, gbogbo àwọn hadith yẹ lèyìn ó gbàgbọ́ ni ó tẹ̀lé. So bákan náà, ala fahami sọ̀hábà, lórí àgbọ́yé àwọn sàábí anabi sallallahu alaihi wasallam. Wọ́n túmọ̀ sí pé àlè àgbọ́yé tiẹ̀ kọ́ láfi ṣe Islam. Allahu akbar. So ẹnìkan ò lágbọ́yé, so kì í sàgbọ́yé tèmi tí mò ń sọ̀rọ̀ ẹlẹ́fì ṣe Islam ti yín o. So ẹnìkan wà ní àgbọ́yé kan tí ó ṣe fún wa, àfi kó sọ pé tọ́ àgbọ́yé báwọn sàábí tí wọ́n bá nàbí lò gbà, bí wọ́n ṣe gbọ́ àyà ìyẹn ni báwọn ṣe ń lò ní. So tọ́lọ́lọ́wọ́n bá Allah ó sọ pé radiyallahu anhum wa radu an, Ọlọ́wọ́n bá ti yọ́nú sí wọn, ti gbaṣẹ́ wọn. So àwọn láwò, kò sẹ́nìkan tá a tún fẹ́ wò yàtọ̀ sí wọn. So àwọn láwò, torí pé Ọlọ́wọ́n bá lóun ti òun ti yọ́nú sí wọn, radiyallahu anhum, Ọlọ́run ní a mo yọ́nú sí wọn, wa radu an, àwọn náà sì yọ́nú sẹ̀sán Ọlọ́run nígbà tí wọ́n bá ẹ̀sán Ọlọ́run ọba pàdé. Ọlọ́run wa ní kò tán síbẹ̀ o, dhalika liman khashiya rabba. So ìyà náà tún máa ṣẹlẹ̀ sí gbogbo ẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run ọba o, tó tẹ̀lé ìlànà Ọlọ́run ọba, tó tẹ̀lé sunna anabi sallallahu alaihi wasallam, tó sì fi àgbọ́yé àwọn sàábì anabi sallallahu alaihi wasallam tó fi ṣèmọ̀, tó jẹ́ pé ní ló fi ṣàgbọ́yé, tó fi ń rìn lójú ọ̀nà sunna anabi sallallahu alaihi wasallam. So àyà Kùránì la fẹ́ tú ni, la fẹ́ ṣàlàyé ni àgbọ́yé anabi sallallahu alaihi wasallam, bá anabi ṣe tú gẹ́lẹ́, báwọn sọ̀hábà bí wọ́n ṣe gbọ́ yé sí, ìyẹn náà ni tiwa o. Ìyẹn láàfin jẹ́ àfíríkọ́tù náàjìyà, láàfin wà nú àwọn ìjọ tí ó là o. So ìyẹn láàfin wà nú àwọn tánàbí sallallahu alaihi wasallam sọ pé yóò wà lìjẹ́ náà o. Lánàá bíi ní àwọn ìjọ mi wọ́n pín sí 73, ummatu nàbí sallallahu alaihi wasallam wọ́n pín sí 73 sects. Ó wá ní gbogbo wọn pátápátá ni wọ́n wọ̀ náà illa wahida, àyàfẹ́ yọkan péré. Àwọn wà lẹ́yọkan yẹn, àwọn tí wọ́n bá wà lórí ibi tèmi ànábì sallallahu alaihi wasallam àtàwọn sàábẹ̀ mi dúró sí, àwọn ni wọ́n wà lìjánná. Àwọn tó wá wà níbi tèmi ànábì sallallahu alaihi wasallam àtàwọn sàábẹ̀ mi dúró sí. So gbólóhùn yẹn ló bí ahlu sunna wal jamaa. So ahlu sunna wal jamaa. So ibi táwọn sàábẹ̀ dúró sí lórí sunna ànábì sallallahu alaihi wasallam. So ìrò pẹ́ ní ó yẹ kẹ́nìkan bẹ kó máa jà lórí sunna ànábì sallallahu alaihi wasallam. Ah, gbogbo mùsùlùmí ni, torí pé asúnnatu ìyàlẹ̀ Islam, alìsìlámù wà sunna. Ah, sunna ni Islam, Islam ni sunna. Àbí anabi sallallahu alaihi wasallam òun lọ́lọ́run bá rán sí wa. Alukur'ani lè kẹrìmì ṣe bóò ló ṣe dọ́dọ̀ wa? Alukur'ani lè kẹrìmì kìí ṣe pé àwọn sàábé àwọn náà lànàbí ni wọ́n ń kọ alukur'ani kalẹ̀ látẹnu anabi sallallahu alaihi wasallam. Àwọn ni wọ́n ń kọ kalẹ̀, ṣùgbọ́n àwọn sàábé mutawatir, àwọn tí ó tá a lè tí wọ́n òǹkà wọn pọ̀ nínú gbogbo alukur'an al-karim. So hadith anabi sallallahu alayhi wa sallam, so àwọn yẹ a máa wá àwọn mutawatir ń bẹ́nu wọn, àwọn sọ̀háhù ń bẹ́nu wọn, àwọn hasan ó ń bẹ́ ń bẹ́ ẹ́ sọ̀híhù hasan, sọ̀híhù li ghairi, hasan li ghairihi, sọ̀híhù li dhatihi, hasanu li dhatihi. So gbogbo àwọn hadithu, so àwọn tí wọ́n bá ti lálàáfíà tó jẹ́ pé àwọn sọ̀híhù lè hadith, àwọn mutawatir lè hadith, gbogbo àwọn eléyìí dandan ni fún wa o, torí pé Ọlọ́run ọba Allah ó ń sọ fún wa pé ati'u Allaha wa ati'u Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ sì tẹ̀lé òjíṣẹ́. Aliwawu tufidu limugayyara, aliwawu tufidu limugayyara. Tó tí wọ́n bá sọ, tí wọ́n bá lo wáwù, so lọ́dọ̀ àwọn àfà ẹlẹ́kọ̀ọ́, tí wọ́n bá lo wáwù, so kí ló ń túmọ̀? Ó ń túmọ̀ pé ìyàtọ̀ ń bẹ. Jaa Ibrahimu wa Ismail, Ibrahim àti Ismail dé, ó túmọ̀ sí pé Ibrahim ọ̀tọ̀, Ismail ọ̀tọ̀.
Wọ́n wá sọ pé àti Allah wa àti Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run kẹ́ ẹ sì tẹ̀lé òjíṣẹ́. Àti tó wà ń bẹ̀ yẹ, ó túmọ̀ sí pé a tẹ̀lé Ọlọ́run, a sì tẹ̀lé òjíṣẹ́. So kò ń pọn dandan pé gbogbo ohun tí ọ̀rọ̀ tá a fẹ́ tẹ̀lé ó gbọ́dọ̀ jẹ́ inú Alukur'an nìkan. Rárá o, rárá o, ó gbọ́dọ̀ Alukur'an àti hadith ńlá. Níbi sáà fi sọ pé utitu alukur'an wa mithlahu, wọ́n fún mi ní alukur'an àti nǹkan míì tó tún dàbí alukur'an. Yẹn ni hadith anabi sallallahu alaihi wasallam, wọ́n fún mi lálùkur'an àti irú rẹ̀. So ìyẹn ni pé hadith, àlàyé anabi sallallahu alaihi wasallam, òun ló ń jẹ́ hadith, àlàyé anabi. Alukur'an, ọ̀rọ̀ tó wá lọ́dọ̀ Ọlọ́run direct, àlàyé tá a fi wá gbọ́ yé òun ni n tó wá láti ọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam. Tó jẹ́ pé bẹ́yẹn bá yọ alukur'an, bẹ́yẹn bá ní alukur'an lòun ó gbà mú, òun ò gbọ́ hadith, kò sí kò sá kó gbogbo ló ṣe fẹ́ gbọ́ alukur'an yé, yóò kàn máa ṣe kàntàkàntà ni, kàntàkàntà ni yóò máa ṣe lórí ilẹ̀, yóò máa balẹ̀ Ọlọ́run ọba, yóò máa bá àyà Ọlọ́run ọba jẹ́, yóò máa sọ nǹkan tọ́lọ́run ọba ò sọ. So eléyìí dẹ̀ burú, torí pé gbogbo àwọn eléyìí Ọlọ́run ní kódà anabi sallallahu alaihi wasallam ó ní man qala alayya ma lam aqul falyatabawwa'a maq'adahu minan nar. Bẹ́ẹ̀ bá sọ tẹ́mi ànábì ò sọ ẹ́, kí irú ẹni bẹ́ẹ̀ tó sì mọ̀, kí irú ẹni bẹ́ẹ̀ kó máa wábi tí yóò jókòó sí inú náà. Nígbà táwọn tọrọ bá wá wá bẹ́yẹ, ẹni tó bá wá sọ ntọ́lọ́run ọba ò sọ, bó ní tiẹ̀ ó ṣe rí? Torí pé ò lè gbá Kùránì yé. Wọ́n ní igi mú alágbàro ò lè gùn títí tí kò gùn ju ẹni tó gbógo fún lọ, ẹni tó gbógo fún lọ gáẹ̀. So gbogbo àwọn Umar, àwọn Abubakar, àwọn Umar ridwanullahi alayhim ajma'in, gbogbo wọn pátápátá wọ́n ń ṣe kíni? Wọ́n ń gbọ́ túmọ̀ alukur'an látẹnu ànábì sallallahu alaihi wasallam. Ọmọ alárúbáwá ni wọ́n, wọ́n gbọ́ lábáwá, wọ́n yanjú, ṣùgbọ́n wọ́n á tún lọ jókòó sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam pé ayé tó sọ̀kalẹ̀, kí ni túmọ̀? Ànábì wọn máa ṣàlàyé ẹ̀ fún wọn. Àbí wọn mọ̀ pálàyé là ànábì sallallahu alaihi wasallam ṣe fún wọn fódìdí ọdún 13 àkọ́kọ́ ní nílùú Maka? Àti wọn gbọ́ Lárúbáwá ni? Kí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ń gbọ́? Kí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ń kọ́? Gbogbo aláta ń gbọ́ Darul Arqam nílé táwọn tó ń kójọ sí, táwọn ti ń ṣàlàyé fún wọn. Sọ̀rọ̀ sẹ́yìn bẹ́ẹ̀ Al-Qur'an ti sọ̀kalẹ̀, wọ́n bá ti sọ̀kalẹ̀ fún kálukú ibi Lárúbáwá ni wọ́n, kí wọ́n tún kó wọn sílẹ̀, ànábì tó ń ṣàlàyé fún wọn, kò ní ìdí nǹkan kan mọ́. Wọ́n bá ti jẹ́ pé wọ́n ti gbọ́ yé bẹ́ẹ̀, Lárúbáwá ni wọ́n, wọ́n mọ̀ túmọ̀ Al-Qur'an, ṣùgbọ́n lúgọ̀ kò tó láti fi túmọ̀ Al-Qur'an, kò tó. So ìyẹn ló fi jọ pé nígbà tó bá fẹ́ tú Al-Qur'an, o ò gbọ́dọ̀ tú pẹ̀lú ọgbọ́n orí ẹ̀. Tó bá tú pẹ̀lú ọgbọ́n orí ẹ̀, lọ́ọ́ ka bẹ̀rẹ̀ tafsiri àáfàá wa Ibn Kathir rahimahullahu rahmatan wasi'a, lọ́ọ́ ka bẹ̀rẹ̀. So wàá mọ̀ pé Alukur'an kò ṣe ó lé òkè ṣe nǹkan tó kàn lè sọ, àbí tó o gbọ́dọ̀ rí pé bánabi sàlám ṣe ṣàlàyé ẹ̀ ní o, báwọn sàbẹ̀ ṣe gbọ́ yéré o. So orí ẹ̀ náà làwa náà wà tá a mọ̀ tẹ̀lé. Eléyìí láfi dà gẹ́gẹ́ bí àwọn ẹni àkọ́kọ́. Ọlọ́run ọba aláṣẹ ti ròyìn wọn fún wa wípé wọ́n ti jèrè, wọ́n ti ṣoríire. So báwo làwa náà, báwo la ṣe máa jẹ́ kan nínú wọn? So àfi ká tẹ̀lé orí pa wọn gẹ́gẹ́ bí Imam Maliki rahimahullah bí wọ́n ṣe sọ. Àwọn wọn sọ wípé àní ìgbẹ̀yìn umma yìí, àtúbọ̀tán umma yìí ò lè dà àfi kó padà síbi táwọn ẹni àkọ́kọ́ ṣe tátúbọ̀tán wọn fi dá, káwa náà padà síbẹ̀. So ìyẹn ni ìtẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam, ìtẹ̀lé súnà ànábì sallallahu alayhi wa sallam. Oríṣiríṣi ìsọkúsọ, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi àwọn nǹkan tí ò dá làwọn èèyàn ń sọ nínú ẹ̀sìn. Ẹlòmíì kò gbalé kí ó kọjá, kò mọ nǹkan kan nípa ẹ̀sìn, ẹ yóò kàn máa sọ̀rọ̀. Àwọn ẹlòmíì wọ́n máa ṣe fatiwa níwọ̀ tó o tí ì débì kankan nínú ẹ̀sìn, tó o mọ nǹkan kan nínú ẹ̀sìn, torí pé wọ́n mọ implication nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n rò pé ẹ̀sìn ó dàbí nǹkan téèyàn kàn sọ nǹkan tó bá wù ú. Ẹ jẹ́ ká lọ ronú pìwàdà. Gbogbo àwọn tá a bá jẹ́ mùsùlùmí, ká lọ ronú pìwàdà pátápátá. Gbogbo ohun tá a bá ti mọ̀, ká rọra dákẹ́. Nǹkan tá a bá kọ́ nínú ẹ̀sìn tó yé wa, ó ní ká sọ̀rọ̀ lé lórí. Nǹkan tó tá a bá mọ̀, ìwọ tó bá jẹ́ àfa oní fíkìú, lọ́jọ́ pé fíkìú náà ló yé ẹ nípa ìdájọ́ àwọn ẹ̀sìn, máa ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn lórí bó ṣe yé ẹ mọ́. Ìwọ tó jẹ́ pé hadithu Ànábì sallallahu alaihi wasallam, hadithu ló ṣe, ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn bó ṣe yé ẹ. Gbogbo ìmọ̀ tó bá ti yé ẹ, tó gbọ́ yé dáadáa lórí ìlànà tọlọ́run àti tànàbí sallallahu alaihi wasallam, kó o ṣàlàyé ẹ̀ bó ṣe wà. Ibi tá a bá ti máa gbọ́nrin tá a bá mọ̀, má torí bọ̀. Kéèyàn má torí bọ̀ agbọ́nrin tí ò bá mọ̀ nínú ẹ̀sìn.
Torí ipa sábà kíni kó má bàa dàbámọ̀ fún tó bá dọjọ́ gbèǹde alkiyama. Torí pé téèyàn ò bá lọ mọ nǹkan nínú ẹ̀sìn, tó bá lọ ń ṣe àbí tó bá lọ ń sọ, tọ́rọ̀ ò rí bó ṣe ń sọ, ó di dọ́ọ̀lùn, ó dẹni tó sọnù. Kò wá jẹ́ dọ́ọ̀lù nìkan, torí pé kèso nìkan, ó tún sọ fáwọn èèyàn. So mùdílùn, ó náà di ẹni tó ń sọ yàn nù. So kí ni ìdájọ́ dọ́ọ̀lùn mùdílùn? Ìdájọ́ rẹ̀ ní káfíìrù, káfíìrù, káfíìrù. So ẹkún a máa gbọ̀n mí nígbà tí n bá ń rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí íńtánẹ́ẹ̀tì, lórí YouTube, lórí Facebook, máa sọ ìdájọ́ ẹ̀sìn, ìdájọ́ ẹ̀sìn ránhunràhun, ní tí òye wọn tí wọ́n mọ̀ rárá. Máa wá máa ṣe mọ̀ pé sáwọn ẹni yìí, ṣé ìbẹ̀rù Ọlọ́run ọba ò sí nínú ọkàn wọn rárá ni, àbí ìfẹ́ inú yẹ kàn wù wọn náà? Gbogbo èèyàn ló ti dà àfà, gbogbo èèyàn ló di mufti, gbogbo ọmọ ilé ké ó ti di mufti, èyí tí ò bá lè kó kọjá náà di mufti. Àwọn ayatul Qur'aniyya wọ́n á máa tú bó ṣe wù wọ́n, àwọn hadithu nabawi wọ́n á máa tú bó ṣe wù wọ́n, wọ́n á máa sọ̀rọ̀ ṣàkàṣàkà bó ṣe wù wọ́n, wọ́n á máa ṣèdájọ́, wọ́n á máa ṣe istinbat. Subhanallah, subhanallah. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra. Ó kọjá bá a ṣe rò, ó kọjá bá a ṣe rò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á lọ ka bẹ̀rẹ̀ Tafsir Ibn Kathir. Tá a bá lọ ka àwọn bẹ̀rẹ̀ àwọn muqaddimat eléyìí tó ń bẹ níbẹ̀rẹ̀ Tafsir Ibn Kathir, a mọ̀ pé ẹni tó mọ̀ nípa ìmọ̀ gan, ẹ̀rù gbọ́dọ̀ bá kó tó ṣàlàyé, kó tó sọ, tí kì í bá ṣe yí pé òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam ó sọ fún wa yí pé gbogbo ẹnikẹ́ni tó bá mọ nǹkan tó dá lójú tó yẹ yékéyéké tí ò bá sọ, wọ́n ó fi chain iná ni wọ́n fi sí ẹnu rẹ̀, ni wọ́n fi wọ̀wọ̀ inú náà Jahannam. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, àwa iná ò ní sọ nǹkan kan, á dákẹ́ ni, á dákẹ́ ni, torí pé ẹ̀rù gbọ́dọ̀ bàyàn kó tó sọ̀rọ̀. So ṣùgbọ́n tá a bá ti kọ́ tó bá yé wa yékéyéké nípa ẹ̀sìn Ọlọ́run ọba, ó ti dandan fún wa ká ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn. Tá a gbọ́dọ̀ ṣì àwọn èèyàn lọ́nà. A gbọ́dọ̀ àní ọdún 13 l'Ànábì sallallahu alaihi wasallam ló fi ṣàlàyé tawhid, tawhid, àtawhid táwa pati tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan náà, torí pé gbogbo àwọn tó ń sọ kàntàkàntà, tawhid ló dàrú mọ́ wọn lọ́wọ́. Tawhid ni ìyẹn ni pé ìsọlọ́run ọba lẹ́yọ̀kan, al-aqidatul islamiyyatu sahiha, kò sí nínú ìgbésí ayé wọn. Torí gbogbo ẹni tí àkídàtu sahihatul Islamiyya tó bá wà nínú ìgbésí ayé ẹ̀, kò lè kàn sọ̀rọ̀. So torí pé tó ń bẹyẹ òun ni ó máa gáìdì èèyàn. Lànà bí sásán fi ọdún tí ò dín lọ́dún 13 lànà bí ṣàlàyé ẹ̀, tó ń sọ pé qulu la ilaha illallah tuflihun, qulu la ilaha illallah tuflihun, tó ń ṣàlàyé ma'na la ilaha illallah, ma'na tawhid, tó ń ṣàlàyé ẹ̀ fáwọn ará Mẹ́kà. Ó ń ṣàlàyé ẹ̀ fáwọn ará Mẹ́kà nítorí kíni? Òun gangan nípìnlẹ̀ al-aslu al-iman, al-imanu billah. Eléyìí mo fi ń sọ fún gbogbo wa, gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, kì í ṣe tá a máa fi ṣe fáàrí. Pàápàá jùlọ bá tiẹ̀ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn gan, tá a bá tún wá mọ̀ gan, kì í ṣe fáàrí. Gbogbo ẹni tó bá nímọ̀, tó bá jẹ́ pé nítorí pé kó lè bá káwọn èèyàn lè bá mọ̀ pé ó nímọ̀ ni, Ọlọ́run tó bá dọjọ́ ọ̀gbìn, òun Ọlọ́run ọba tó bá dọjọ́ ọ̀gbìn di àlùkìyámọ̀, nígbà tó bá dé, tó wá ní òun ló mọ̀, òun ṣe dáwà, òun ṣe gbogbo ẹ̀, lẹ́yìn tó tún nímọ̀ nìyẹn, tó mọ̀ tó yé là ń sọ yìí. Wọ́n yẹ pé nítorí pé káwọn èèyàn lè bá gbà náà ni pé ìmọ̀ ẹ̀ pọ̀, Ọlọ́run ni ó ti gbẹ̀san rẹ láyè. Nígbà tó bá ń sọ pé mo ti nímọ̀ nípa, mo lo mọ̀ mi, mo ṣe dáwà, mo ṣe gbogbo ọ̀nà, ó ti gbẹ̀san rẹ̀. Ṣèbí nítorí káwọn èèyàn lè bá a sọ pé ó nímọ̀ ni pé ó mọ̀, àwọn èèyàn sì ti sọ bẹ́ẹ̀, ọ̀yà mọ̀ lọ nù ná. Bẹ́ẹ̀ lólówó tó bá náwó nítorí káwọn èèyàn lè bá a mọ̀ yín, àwọn ni ṣèbí ó ti náwó ẹ torí pé káwọn èèyàn lè bá a sọ pé olówó, ó ná sójú ọ̀nà, ó ná sójú ọ̀nà Ọlọ́run, káwọn èèyàn lè bá a sọ ni, àwọn èèyàn dẹ̀ ti sọ, mọ́ wọnú ná lọ. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń jagun ẹ̀sìn, tó ń jagun ẹ̀sìn tó kú sí díẹ̀, tó kúkú ṣẹ̀yí tí sẹ́mọ̀ pé inú àlìjáná ló yẹ kó lọ direct, ṣùgbọ́n wọn ni kán lè bá a pè é lágbára, kán lè sọ pé bátọ́ọ̀lù ní ẹ, balógun ní ọ́, so torí ẹ̀ ní ọ́yá, ìwọ náà máa wọnú náà. So torí ẹ̀ àníyàn wa ẹjẹ́ ajẹ́ ó dáa. Ẹjẹ́ ajẹ́, àwọn èèyàn wà ń bára wọn jà mùsùlùmí. Sẹ́yìn òkàdísì ànábì sallallahu alaihi wasallam tó sọ pé shibabul Muslim fusukun wa qitaluhu kufrun, qitaluhu kufrun. Ká máa bú mùsùlùmí, ká máa bú mùsùlùmí ọmọ ìyá wa, ká máa bú. Ìwà pòkì ni, ìwà ẹ̀ṣẹ̀ ni.
Káwa máa bàjá kúfùrù ni, ìṣe kèfèrí ni. Àwọn gbogbo nǹkan, ẹ jẹ́ àpèrè, ẹ jẹ́ àpọpọlọ ara wa wálé. Síbi tọ́lọ́run lálá ń ṣe, tànàbí lálá ń tẹ̀lé, síbi àwọn sàábé ṣe ṣe nìyẹn. Bó bá ń ṣe tọ́lọ́run ọba lóòótọ́, ó dúró sórí ìlànà tọ́lọ́run ni, ó dúró sórí súnà ànábì sallallahu alaihi wasallam. Má gbógun ti súnà ànábì sallallahu alaihi wasallam. Wọ́n sọ pé torí pé ó ṣe àwọn èèyàn kan, àwọn èèyàn kan ìwọ àti wọ́n jọ ní nǹkan, ó wà gbógun ti súnà. Èèyàn sórí ibú nìyẹn. Àbó mọ nǹkan tó ń jẹ́ súnà ni ìlànà ànábì sallallahu alaihi wasallam. Ìlànà tọ́lọ́run bá sọ pé ẹ tẹ̀lé Ọlọ́run ọba, ẹ tẹ̀lé òjíṣẹ́. Tọ́lọ́run bá sọ pé wa ma ataakum rasulu fakhuduhu wa ma nahakum anhu fantahu. Allah akbar. Ẹ dákun, ẹ jẹ́ àṣẹ làákàyè. Ọlọ́run bá sọ pé wa ma ataakum, wá ní ẹ̀yìn torí pé òrí nǹkan tí wọ́n sọ yẹ, òrí inú Al-Qur'ani ni, torí pé òrí nǹkan yẹn inú Al-Qur'ani. Ṣé gbogbo nǹkan lórí inú Al-Qur'ani? Ẹ ka sọ́ọ̀tù Fatiha lórí irun, gbogbo apápátá la mọ̀ pé ìdájọ́ sọ́ọ̀tù Fatiha ọ̀ràn yẹn ni. Bẹ́ẹ̀ yóò bá ka sọ́ọ̀tù Fatiha, ó bá kírun kò nírun, gbogbo èèyàn ló gbà bẹ́ẹ̀. Ẹ wá lọ sínú Al-Qur'ani kó lọ mọ̀ pé ibi tọ́lọ́run ti ní tó bá ka sọ́ọ̀tù Fatiha ò nírun. Só wà ń bẹ̀? Kò sí ń bẹ̀. Irun zúrì rákà 4 ni, òrun súbì rákà 2 ni. Bó o lọ ṣe mọ̀? Ṣe ó bẹ̀rù Al-Qur'ani ó wà bá. Bó o bá ti ṣe súnà, ò lè ṣe Islam. Kò sí Islam, kò sí súnà, kò sí Islam. La sunna tawa la Islam, la sunna la Islam. O ò ṣe súnà, o ò ṣe Islam nìyẹn. Ẹlòmíì wá gọ̀ títí débi pé yóò tún máa sọ pé àwọn alùsúnà yẹn, àwọn alùsúnà. Ṣé wo kì í sa alùsúnà ni? Ìwọ tún fẹ́ o gọ̀ títí tí o yọrọ ẹ kú ònú súnà Ànábì sallallahu alaihi wasallam. Àwọn alùsúnà tó bá ń jà pẹ̀lú àwọn kan, ẹjà pásánálì, ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Ìjà yín ò gbọdọ̀ débi súnà. Ẹlòmíràn ni àwọn àáfàá súnà wọ́n ń gbowó ní Saudi ni, wọ́n ń ṣe kíní ni. Ok, àwọn tó wá wà ní Saudi nǹkan tó ń jẹ́ àáfàá súnà, sáwọn náà tó ń gbowó ni. Subhanallah. So a need láti ṣe làákàyè. Àwọn tí wọ́n wà ní Saudi ńkọ́, táwọn jọ mọ́ Saudi, táwọn jẹ́ àáfàá súnà, táwọn náà tún ń gbowó ni. So àwọn tó bá ṣe tí ò da, tí wọ́n bá wọn wí, ẹ bá wọn wí. Tẹ bá jọjà, ẹ jọjà, ẹ yanjú ẹ. Ìyẹ́ òwò débi ẹ̀sìn Ọlọ́run. Ẹlòmíì personality ta rẹ̀, wọ́n jọ òun àtẹnìkan jọ mọ̀jà, yóò wá máa lọ ọmọ ẹ̀sìn. Gbogbo àwọn àbòsí táwọn èèyàn ń ṣe nìyẹn. Bó bá rí pé mùsùlùmí méjì míì ń jà, wọ́n máa sọ pé torí ẹ̀sìn ni, torí irọ́ ni o. Personality ara wọn ni wọ́n ń jà fún. Eléyìí tó jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam kò ṣerú ẹ̀. Wọ́n bọ́ Ànábì, wọ́n kó aṣọ mọ́ Ànábì lọ́rùn báyìí. Táwọn sàbẹ̀ ni ẹ jẹ́ á gé orí ẹ̀. Ànábì ni ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀. So ṣe bẹ́ẹ̀ mi ni. So ẹni tànàbí máa ń dìde sí, tó máa ń bá jà, lẹ́ni tó bá ń bí ọ, tó ń bú Ọlọ́run, àbí tó takòtò Ọlọ́run, tó ṣe tọ́lọ́run ọba ní ká má ṣe. So gbogbo ẹ̀yin àáfà, gbogbo ẹ̀yin àáfà, arọ̀yìn, ẹ padà sí di ẹ̀sìn tọ́lọ́run ọba, torí gbogbo kàntàkàntà yìí tẹ̀ ń ṣe kì í ṣẹ̀sìn Ọlọ́run. Wàláhi wàláhi tàláhi summa billahi al-azim. Gbogbo kàntàkàntà tẹ̀ ń ṣe kì í ṣẹ̀sìn Ọlọ́run, kì í ṣe ẹ̀sìn Ọlọ́run, kì í ṣe ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀ ń ṣe tara yín ni, ẹ̀ ń ṣe tara yín. Torí pé ẹni tó ń jẹ́sìn Ọlọ́run ọba, òun náà ni qala Allahu wa qala Rasul, qala Allahu wa qala Rasul. Ọlọ́run wí báyìí o, ànábì wí báyìí o, àlàyé àwọn sàbẹ́ni lórí ẹ̀ báyìí o, ohun tá a ṣe ni, ohun tá a ṣe ni, ohun tẹ́ máa fi jíṣẹ́ fún wa nìyẹn, tẹ́ máa fi jíṣẹ́ fún wa nìyẹn. Mọ̀ kó wá jẹ́ pé ẹ̀yin la wá báǹdì rádaràda, ẹ̀yin lẹ́ ń sọ gbogbo ohun tọ́lọ́run ọba ò sọ, ohun tànàbí ò sọ, gbogbo ohun tí ò lẹ́rìí. Sẹ́yìn ọ̀mọ̀ pẹ́sìn wa, dínúnà dínú delil, dínúnà dínú delil. Torí pé Islam, ẹ̀sìn Islam gangan, ìyẹn ni pé gbogbo ohun tó o bá fẹ́ ṣe nínú ẹ̀sìn yìí, o gbọ́dọ̀ lẹ́ ẹ̀rí, ẹ̀rí tó dájú tó lálàáfíà, o gbọ́dọ̀ rí fún látẹnu nínú tírà Ọlọ́run àbí nínú àdìsí Ànábì sallallahu alaihi wasallam. Tó o bá ti rẹ́rìí, àní ṣe àgbègilé ni. Ní tá a bá rẹ́rìí fún ni, ìpìlẹ̀ ẹ̀sìn haramu ni. Ìyẹn ni pé gbogbo haramu ni gbogbo ká pè nǹkan lẹ́sìn nínú ẹ̀sìn yìí, àfi tẹ́rìí bá wá ní láṣẹ lẹ́sìn. So ó yàtọ̀ sí muamalat. Àwọn muamalat ìpìlẹ̀ tí wọ́n mú báhù ni, ìyẹn ni pé gbogbo ohun tá à ń lò lórí ilẹ̀, à ń kọ́lé, à ń gbélé, à ń láǹṣẹ̀tì, à ń gun mọ́tò, ìpìlẹ̀ wọn mubahu ni. So àfáà mi ò da gbogbo ẹ̀rú mọ́ra wọn ni ẹ wọ́n sọ pé kinní kan nínú ẹ̀sìn, ẹ wọ́n sọ pé bídíà ni, wọ́n sọ pé kinní kan nínú ẹ̀sìn, wọ́n sọ pé kinní ni, síbẹ̀ ń lo fóònù, síbẹ̀ ń gun mọ́tò. Ah, jahlu murakkab. So àìmọ̀kan ni, àìmọ̀kan, àìmọ̀kan tó hùyẹ́ òun nìyẹn. Torí pé Ìpìlẹ̀ ẹ̀sìn haram ni, ó rí dẹ̀lílù kó tó ṣe. Ṣùgbọ́n àwọn muamalat eléyìí, muamalat wa, àwọn bá a ṣe bára wa lò, àwọn nǹkan tá à ń lò lórí àwọn nǹkan mubahu nípìnlẹ̀ wọn. Huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'a. Ntọ́lọ́wọ́n bá sọ nìyẹn, gbogbo tó ń bẹ lórí ilẹ̀, Ọlọ́run bá ní àwa la dá gbogbo ẹ̀ fún yín, a dá fún yín ni. So ẹ̀rí ló wá. Nígbà tẹ́lẹ̀ bá wá pé à gbogbo ẹran ni ẹ máa jẹ, ṣùgbọ́n ẹ má jẹ ẹran ẹlẹ́dẹ̀, ńlá fi jẹ ẹran ẹlẹ́dẹ̀, ńlá fi jẹ ẹran ẹlẹ́dẹ̀. So ẹ̀rí ló wá pé ẹ má jẹ òkú ńbete, láàfin jẹ òkú ńbete. So ẹ̀rí ni ó wá, ẹ̀rí ló wá ló sọ wípé ẹ má wọ aṣọ àríìrí. Aṣọ wo ló ń jẹ́ aṣọ àríìrí? Wọ́n ní aṣọ tó jẹ́ pé tó bá wọ̀ yóò mọ, nígbà táwọn afáàn túmẹ̀, aṣọ tó jẹ́ pé yóò mọ mú kọ́lọ̀ oríṣiríṣi jáde, bí kọ́lọ̀ méje lè jáde lára ẹ̀, blue ó jáde sìn, yellow ó jáde, kìíní ó jáde. Wọ́n ní ìyẹn ni aṣọ àríìrí, àwọn olóyìnbó ń pè ní silk. Ẹ̀rí ló wá la ṣe rí gbogbo aṣọ láàmú wọ̀ lọ nígbà tá a bá rẹ̀ rí, gbogbo nǹkan láàmú jẹ lọ nígbà tá a bá rẹ̀ rí, gbogbo nǹkan láàmú mu lọ. Ẹ̀rí ló wá ló ní á má mutí. So tó bá jẹ́ pé ẹ̀rí ò wá ni àmọ́ mú náà ni, àní ṣẹ̀ṣẹ̀ béèrè ẹ̀rí ká tó ṣe àwọn nǹkan tó jẹ́ muamalat. Ṣùgbọ́n níbi tẹ̀sìn á rẹ̀rí ká tó ṣe, níbi tí muamalat á mọ̀ ṣe lọ, ìgbà tá a bá rẹ̀rí tó ní ká mọ̀ ṣe là ní ṣe mọ́. Ṣùgbọ́n níbi ẹ̀sìn a gbọ́dọ̀ dáwọ́lé títí tá a fi rẹ́rìí tó ní ká ṣe. Ẹ̀rí ló wá ló ní ká gbà Ramadan ló ń bọ̀ yìí, ẹ̀rí ló wá ló ní ká gbà wẹ̀ Ramadan la ṣe ń gbà, bá a ṣe gbà wọ́n tún ṣàlàyé ẹ̀ fún wa. So ẹ̀rí dẹ̀líìrù ni nínú ẹ̀sìn wa. So kì í ṣe ẹ̀sìn tá a rórí. So bí ẹnìkan bá ń bẹ ní ìsìn níbi títí ẹ̀ tá a ti ẹ̀ wá ní wàhálà, ọ̀rọ̀ ẹ̀sìn wá di, ó wá di tajá tẹran, ó di tajá tẹran. Anybody tí o mọ nǹkan kan nípa ẹ̀sìn, ò kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, o mọ anything nípa ẹ̀sìn, wàá máa sọ̀rọ̀ yàmùyàmùyàmù níbi ẹ̀sìn, níbi ẹ̀sìn tọ́lọ́run báyìí. Ah, wala takifu ma laysa laka bi ilm. Tọ́lọ́run bá abó ti gbàgbé ni. Má sọ nǹkan tó o bá ti ní máa ń pa ẹ o. Sórí ẹnu tó o fi sọ, etí tó o fi gbọ́, ẹ gbogbo tó o lò, gbogbo ẹ̀ pátápátá ló jìn nípa ẹ̀ tó bá dọjọ́ pé ní alkiyama. So ẹ wà mọ́ ẹ sẹ́nìkan lè wà ní ìsìnkú kókó ní òun dá hospital lẹ́ o, kò gba school kọjá tí wọ́n tó ti kọ́, kò ṣe mẹ́sì, kò ṣe nǹkan kan. So ó kàn jìnnà ló bá dá hospital lẹ̀, kì í sì ṣe pé ó gbá èèyàn síbẹ̀ tó máa bá ṣiṣẹ́ tá sọ pé ó gba ẹni, ó ti gba àwọn èèyàn síbẹ̀ tí wọ́n bá tó èèyàn lè má mọ nǹkan, ṣùgbọ́n tó bá dálẹ̀, tó bá gba àwọn èèyàn síbẹ̀, so àwọn tó mọ̀ tí wọ́n kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀ tó yanjú, so tó bá gbà wọ́n síbẹ̀ tán bá ṣe, so kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n wá ní òun gangan náà ni, òun náà ló wọ́n mọ̀ sọ operation, òun náà ni wọ́n mọ̀ recommend oògùn fáwọn èèyàn tí ò kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀. Ṣé ìwọ ó gbé ọmọ tiẹ̀ lọ sí hospital bẹ̀, ó gbé ìyàwó ẹ̀ lọ bẹ̀, ṣé wọn náà lọ sí irú hospital rẹ̀? Ṣùgbọ́n tó bá ti ó ẹ̀ ní sèyẹ, ẹ̀ ní lọ bí iyẹ, ẹ̀ ní lọ bí iyẹ, torí pé ẹ bẹ̀rù pé kó má pa yín, kẹ́ ẹ má kú. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́rọ́ ẹ̀sìn lẹ́nìkan sọ kàntàkàntà, tẹ́yìn náà mọ̀ pé eléyìí kò gba ilé kéwú kọjá o, eléyìí kò nímọ̀ o, kò mọ nǹkan kan pa ẹ̀sìn o, kò kẹ́kọ̀ọ́ kankan kó yanjú o. So tó bá sá ti ń sọ kíní kan, ṣùgbọ́n torí pé tó pè tí yín ni, ẹ wàá máa tẹ̀lé, ẹ máa gbọ́rọ̀ sí lẹ́nu, ẹ máa tẹ̀lé. So yẹ kẹ́ ẹ tẹ̀lé gẹ́gẹ́ bí ó ṣe yẹ, bẹ́ẹ̀ ṣe ní lọ sí hospital ẹni tí ò mọ̀ nípa àṣegùn tó lọ ń lọ hospital ẹ̀, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ ṣe ní tẹ̀lé, lẹ́ẹ̀ ṣe ní dá lóhùn. So ibi táwa ti ń ṣàbòsí níbi ẹ̀sìn Ọlọ́run ọba nìyẹn o. Tẹ́nìkan bá dé, ó wá rò pé yẹn ló sọ lájí lọ́jọ́ gbèǹde àlùkìyámọ̀ pé nítorí pé àwọn òun ló kúkú ń sọ, àwa kúkú tẹ̀lé ni. Ọlọ́run ní tó bá dọjọ́ yẹn, àwọn èèyàn wà, wọ́n wá sọ pé àwọn àdọ̀lùnà kó àwọn àgbàlagbà, àwọn olórí àwọn ni wọ́n sọ wá nù. Ẹ ṣàlékún ìyà fún àwọn tó sọ. Ọlọ́run ní lè kúlè díhìfún mi náà lè àdá. Gbogbo yín pátápátá la ṣàlékún ìyà fún. Gbogbo yín lẹ nípìn ìyà tiyín. Gbogbo yín lẹ nípìn ìyà. So torí ẹ dákun torí Ọlọ́run, mò ń rọ̀ wá, mò ń rọ̀ wá, àárọ̀ wà. Òun ni tàkọ́kọ́ tèmi ń sọ yìí fún wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Màá máa tẹ̀síwájú lóòrèkóòrè nípa àlàyé nípa ẹ̀sìn Ọlọ́run ọba tá a pè ní Bayanul Haqqi lórí ẹ̀sìn tọlọ́run ọba yìí. A mọ̀ málàyé ẹ̀ wá ní ìpele ìpele, ní ìpele ìpele tí a máa ṣàlàyé n tó yé wa nínú ẹ̀sìn. Tí a bá wá ṣàlàyé, tẹ́lòmíì bá wá rí i pé àlàyé tá a ṣe yìí ó kù díẹ̀ káàtó, ẹ̀rí kan tó wà tó tako àlàyé wa, ẹ mọ̀nàkà ẹ̀ kó pè wá. Ẹnìkan yìí mọ nǹkan tán, ẹnìkan yìí mọ nǹkan tán, kó pè wá, kó ṣàlàyé.
Káwa náà sì béèrè delil. Bá a bá ti rí delil tá a sì rí ní tó sọ̀rẹ́, kí ni wàhálà? Kí ni wàhálà? Ẹ̀sìn yìí ṣẹ̀sìn bàbá ẹnìkankan, ẹ̀sìn Ọlọ́run ọba ni. So ẹnìkan ò sì lè nímọ̀ tán. So ẹnìkan ò lè nímọ̀ tán, ẹnìkan ò lè nímọ̀ tán. So ihun téèyàn bá mọ̀ náà ni yóò sọ. So bẹ́ẹ̀ bá rí inú nǹkan táwa bá sọ, so ọlọ́mọ ṣe wá lórí ibú, ọlọ́mọ ṣe wá lórí ibú. Ẹ̀yin tẹ́ bá mọ̀ jù wá lọ, ẹ bá rí inú nǹkan tá a sọ tí mistake bá wà ńbẹ̀, ẹ pè wá, ẹ sọ fún wa. Báyìí jẹ́ pé n tá a sọ tá a ń pè tá a ń pè lẹ́rìí, bóyá jẹ́ pé ẹ̀yin lódodo míì tó yàtọ̀ sí yẹ, so ẹ lè kò sí láìfí níbi kájọ ṣe mùnákọ́ṣà, kájọ ṣàlàyé láàrin ara wa pé báyìí ní báyìí. Àwọn àfa àwọn ńláńlá, àwọn àfa ẹ̀sìn, wọ́n ń ṣe mùnákọ́ṣà láàrin ara wọn. Ní tí ò yé òun kálukú gbà tán bá parí mùnákọ́ṣà, ní tí ò yé yóò yé. Èmi náà tún gé ní nǹkan kan lọ́dọ̀ tí ẹ̀yin náà tún gé ní nǹkan kan lọ́dọ̀ mi, tí wọn kò sí èbú, kò sí ìjà. Àwọn àfáànú ẹ̀sìn, àwọn ọmọ ṣe tíra tí wọ́n ti sọ báyìí, àwọn ẹlòmíràn ti ṣe tíra jáde padà pé à ní tẹ́ sọ báyìí, ní tẹ́ sọ báyìí. Àwọn kan tún kọ́ sínú tíra. Àwọn àfáà ẹni rẹ̀ nígbà tí wọ́n bá tún padà fẹ́ ṣe, tí wọ́n bá fẹ́ padà tẹ tíra yẹn, wọ́n á tún wá sọ pé tọ̀, a ṣe mistake báyìí o, nígbà tá a kọ báyìí àti rí inú àwọn ọmọ ìyá wa tí wọ́n kọ̀ rẹ̀ tó kò sí láì fi. Ṣùgbọ́n ká máa sọ̀rọ̀ fẹ́nu ni kéèyàn má gbé dọ́dọ̀ mi. Fẹ́nu tó ní lẹ́rìí, tó a máa ṣe tàwíl, tó mọ̀ wulẹ̀, mọ̀ wulẹ̀, mọ̀ dán wò, mọ̀ dán wò, tó bá dán wò ó kan àbùkù, ó sì tẹ́ pátápátá ni. Ṣùgbọ́n tá a bá ti lódodo lọ́wọ́, tó jẹ́ pé n ta sọ tó tá a bá ti lódodo, tó bá jẹ́ pé n tẹ́mi ń sọ ló rọ̀ǹkì, tí mo ródodo lọ́dọ̀ tí, kí ló ní kí n má gbà? Kí ló ní kí n má gbà? Ṣé bódodo là ń wá káàkiri? Torí ẹ̀ la ṣe pé ní bayanu al-haqqi náà ni eléyìí tí àwa náà ti àfi síwájú abẹ́ lọ́wọ́n ọba àlá, kọ́lọ́wọ́n ọba àlá kó dákun kó jọ. Torí pé wahdatul umma yìí ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Àwọn ayára wa sọ́tọ̀ọ̀tọ̀ sẹ́yìn ọ̀gbọ́n tọ́lọ́wọ́n bá sọ yìí pé wala tafarraqu, ẹ má pín yẹ́lẹyẹ̀lẹ, ẹ má pín yẹ́lẹyẹ̀lẹ. Ó ní mùsùlùmí ò sí lágbára lórí ilẹ̀ mọ́. Ilé ń ṣe lọ́tọ̀, ilé ń ṣe lọ́tọ̀, ilé ń ṣe lọ́tọ̀. Lẹ́yìn tí tó yẹ kí gbogbo wa papọ̀, ẹni tó bá ṣe tí ò dákájọ bá wí. Tọ́lọ́wọ́n bá, Ọlọ́run bá sọ náà, àbọ́lọ́wọ́n bá ò sọ ni, sọ́lọ́wọ́n bá ò sọ ni. Gbé táwọn mùsùlùmí méjì tí wọ́n bá àwọn tó ìfà tó mìíràn lè mú mi ní, tí wọ́n bá bára wọn jà, Ọlọ́run ní ẹ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín. So àwọn àgbà àfà, ẹ jókòó, ẹ pé àwọn tí wọ́n bá ń jà, ẹ pè àwọn tí wọ́n bá, ẹ pè wọ́n, ẹ ṣàtúnṣe láàrin wọn. Èyí tó bá jẹ̀bi, ẹ bá wípé ó jẹ̀bi. Ẹ má ṣe bí Yorùbá tí wọ́n sọ pé ìwọ náà má bínú, ìwọ náà má bínú. Ẹ rojọ́ kalẹ̀, ẹjọ́ wọn náà láàdá. Tó bá ìwọ o jàre báyìí, ìwọ o jẹ̀bi báyìí, kẹ́ni tó jẹ̀bi náà apologize ní ọwọ́ aláre, kí gbogbo ẹ̀ tán. So, ẹ wà máa mú personality yín, ẹ máa kó bọ̀nú Islam, ẹ máa fi da Islam rú. Ẹnìkan mọ bẹ́ẹ̀ nìkan jà, bá àfa kan bá ń bá àfa kan jà nípa láàrin ara wọn ni, kì í sọ̀rọ̀ ẹ̀sìn o. Wọ́n wà lọ mẹ́sìn lọ́rùn, wọ́n lọ mẹ́sìn lọ́rùn káwọn èèyàn lè bá support eléyìí, káwọn èèyàn lè bá support yẹ. So àbòsí tó lágbára ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń jẹ́ àtìbáwò, ẹ lọ sọ́ra yín, ẹ lọ sọ́ra yín, torí tó ń gbèyàn sórí ibú náà òjò bá ń lọ. Ẹ lọ sọ́ra yín, ẹ mọ tẹ́ ń ṣe. So orí òdodo ni ẹ jẹ́ á dúró sí. So àwọn àfa wa, kọ́lọ́run ọba àlá kí ó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Gbogbo àwọn àfa ẹ̀sìn nílẹ̀ Yorùbá ń bí aláwọn àfa, àwọn bàbá wa Kamaldeen, kọ́lọ́run bá kó bá wa ṣe àlékún ìkẹ́ fún wọn. Àwọn bàbá wa Sheikh Adam Abdullah Al-Alori, abẹ́lọ́run ọba àlá, kọ́lọ́run bá kó bá wa ṣe dáadáa fún wọn, kọ́lọ́run bá kó bá wa ṣàlékún ìkẹ́ fún wọn. So àti gbogbo àwọn tí wọ́n tún wá jẹ́ àrólé gbogbo wọn náà tí wọ́n ń dúró nípò wọn, abẹ́lọ́run ọba àlá kó bá wa tọ́ wọn sọ́nà, kó bá wa gáìdì wọn. Ìtọ́sọ́nà Ọlọ́run ọba ni ó jẹ́ jù. So nípa àwọn bàbá tá à ń dárúkọ yìí, àbí so orí súnà Nábì làwọn bàbá yìí kú lé lórí náà. Kí ni yẹn máa ń yè mí lẹ́nu tẹ́nìkan bá ní mọ̀rìkàsí lòun, kíníkan kíníkan, ó ṣé ò wà ní ṣe súnà nígbà tó jẹ́ mọ̀rìkàsí? Ṣé bàbá wa Adam Sheikh Ali Alori, ṣé wọ́n ṣe súnà ni? Àbó lọ wo tíra wọn ni? Wọn ò lọ wo àwọn tíra tí wọ́n kọ ni? So lọ wo àwọn tíra tí wọ́n kọ ni? Ìdààmú súnà làwọn bàbá yìí, orí ẹ̀ náà ni wọ́n tán lé lórí ẹni Ọlọ́run làwọn bàbá yìí. Fakalafa min badihim, ẹni Ọlọ́run dá, ẹni Ọlọ́run ni wọ́n. Tó yẹ káwa náà ká ibi táwọn ti parí ló yẹ káwa ti bẹ̀rẹ̀. Kì í ṣe pé káwa tó wá máa ṣe nǹkan míì tó yàtọ̀ sí ní tí wọ́n ṣe, káwa máa parọ́ pé àwọn là ń tẹ̀lé. Al-Islam wa taqalidul jahiliya lọ́wọ́ bàbá Ádámù ló ṣe. Àdínù nasiha lọ́wọ́ bàbá Ádámù ló ṣe. Lọ́wọ́ àwọn tó ń bẹ́ẹ̀ ọ̀rọ̀ súnà Ànábì sallallahu alaihi wasallam. Torí pé èèyàn ò lè ṣe Islam yìí láì tẹ̀lé súnà Ànábì. Ó lè ṣe, báwo lè ṣe fẹ́ ṣe? Síbẹ̀ ń tọ́lọ́ wọn bá rán sí wa nìyẹn. So báwo ló ṣe fẹ́ ṣe? So ẹ dákun torí Ọlọ́run. So gbogbo àwa tá a rólé pẹ̀lú àwọn bàbá yìí, àrólé fún bàbá wa Adam, Àrólé fún bàbá Sheikh Kamaldeen. Ẹ dákun, ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká dúró déédéé. Kò sẹ́nìkan tí kò sí ẹni tí ó rìn tí orí ò ní mì, kò sí o. Ẹ dákun, gbogbo àwọn ibi tá a bá kù sí, ẹ jẹ́ ká ṣàtúnṣe ibẹ̀ o, ẹ jẹ́ ká ṣàtúnṣe ibẹ̀, torí pé ipò tá a wà, ipò tó lágbára ni, ipò tá a wà, ipò ńlá ni. So gbogbo tí ó bá máa jáde níbi tá a wà, á ṣàkíyèsí ẹ̀ dáadáa, kì í ṣe anything ló kàn máa jáde ní nǹkan tó dáa, tó dúró déédéé, tó wà níbàámu sí tírà Ọlọ́run, tó wà níbàámu sí súnà Ànábì sallallahu alaihi wasallam. Torí pé ààyè ẹ̀sìn làwọn àyè tá a jókòó sí, orí àga ẹ̀sìn lórí àwọn àga tá a jókòó sí. Bá a bá ṣe dáadáa, á bá ń bẹ̀ o. Tá a bá wá ṣe tí ò bá dáa, kò sí ọdún mélòó la fẹ́ lò láyé. Ṣe Ànábì sallallahu alaihi wasallam sọ pé wọ́n báyìí náà sì tí ná pàṣàbọ̀yìn, àbí tá a bá ti lò kọjá abẹ ancestral time ni, láàrin 60 years, 70 years, òun kálukú palẹ̀mọ́, ó ń lọ ibi tó ń lọ, ó ń lọ bọ́lọ̀, ó ń lọ jábọ̀, ó ń lọ jábọ̀ sí rẹ̀. Mọ̀mọ́ takọ̀dé kọ́ mọ́ ti kìyàmọ́ tu hù péyàn bá ti kú ní ìsìn àlùkìyàmọ́ ẹ̀, kìyàmọ́ tu ṣùgbùrọ̀ nìyẹn o, kì í ṣe ńlá o, ńlá ń bọ̀ o. Ṣùgbọ́n kìyàmọ́ tu tọ́ Ànábì sọ bẹ́ẹ̀ ni àlùkìyàmọ́ tu àṣùgbùrọ̀, àlùkìyàmọ́ kékeré tó ti dé. So ẹ dákun torí Ọlọ́run, à ń rọ̀ wá, à rọ̀ wá ní eléyìí. Ẹ dákun, ẹ jẹ́ á ṣàtúnṣe, ẹ má jẹ́ abára wa jà mọ́. Kí la fẹ́ gbà ń bẹ̀? Kẹ́nìkan wọná, èyí kí á ní géènì tèmi bí kẹ́nìkan wọná. Àlìjánà tó fẹ̀, tó fẹ̀ rẹpẹtẹ, àlìjánà tó yẹ pé tí wọ́n Ọlọ́run bá kó gbogbo wa yìí, irú gbogbo ẹ̀dá tó lọ́wọ́ bá dá, tó lọ́wọ́ bá kó lu wa 100 sí i, ó sì ń gbà náà ni. Ṣe kí wá ni? Ṣé tí èmi bá wà àlìjánà, tí wọ́n wà àlìjánà, ṣé àlìjánà tiẹ̀ tó dí tèmi lọ́wọ́ ni? Kí wá ni mo fẹ́ gbà mí kó mọ́ wà àlìjánà? Kò sí o. Ṣùgbọ́n kàlera àlìjánà là ń jà sí o, kàlera àlìjánà là ń jà sí. A ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, kàlẹ́ wà àlìjánà là ń jà sí. Kàlẹ́ wà àlìjánà là ń jà sí o, kàlẹ́ wà àlìjánà là ń jà sí. A ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kàlẹ́ wà àlìjánà là ń jà sí. Ẹ dákun, ẹ jẹ́ gbogbo àwọn tó bá wà láàrin wa tó bá jẹ́ kúdẹ̀kúdẹ̀, gbogbo àwọn ká ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá wa. Nínú pa jẹ́ mùsùlùmí náà ni ìṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá wa, ká ṣàtúnṣe láàrin ara wa. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jágbàgbà àfà, ẹ ṣàtúnṣe, ẹ bá wa ṣàtúnṣe láàrin àwa àwọn àfà, àwọn tán bá wọn so ẹ sì gbogbo ẹ sì jẹ́ balance. Ẹ jẹ́ kí a jẹ́ ummatun wahida, ẹ ká jẹ́ umma kan ṣoṣo tí ó mọ sọ̀rọ̀ kan ṣoṣo. Pé bí kèfèrí bá dé nìsín, bí wàhálà bá dé tí kèfèrí dé, kò ní béèrè pé ṣé wọ ṣé mọ̀rẹ̀kàsí ni ọ́, ṣé wọ alùsùnà ni ọ́, gbogbo wa ní ọmọ pa. So kí wàá lóde tà ní ṣe tà ní ṣọ̀kan. So tó bá tẹ̀ wá jẹ́ mọ̀rẹ̀kàsí, so alùsùnà gbogbo wa náà la gbọ́dọ̀ jẹ́ alùsùnà. Eléyìí ò ń ṣe pé ìjọ kan tẹ́nìkan sọ pé ìjọ òun ni alùsùnà, rárá. Gbogbo ẹni tó bá ti lè tẹ̀lé tànàbì mú wa alùsùnà ni, bó bá wù ẹ́ kó mọ̀ pé rẹ̀ ní alùsùnà. So àwọn tó pera wọn ní alùsùnà náà, àwọn náà ń ṣe kí ni, à ń ṣàfihàn orúkọ wa pé ká máa bẹ́ẹ̀ nù súnà. So bẹ́ẹ̀ yẹn pé rẹ̀ ní alùsùnà tí ò ṣe súnà níbi sọ̀rọ̀ sàn kì í ṣe alùsùnà. So kẹ́nìkan wa máa sọ pé kò àwọn alùsùnà yẹ òun ò ṣe súnà yẹ, so ọ̀rọ̀ jákujàku ni mo sọ pé ò ṣe súnà, ìwọ náà máa ṣe súnà. Ẹ tó bá ṣe súnà tiẹ̀ jákujàku ni wá bá wípé àbó òní bọ́ ṣe ń ṣe súnà tiẹ̀ báyìí. So ìyẹn ni, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á ṣàtúnṣe gbogbo ẹ̀yin àfáà wa, àfáà wa ti mọ́ríkàsì ni, àfáà wa tàdàbí ni, àwọn àfáà wa àfáà súnà ni, àwọn gbogbo àfáà káàkiri àgbáńlá ayé. Ẹ dákun, ẹ jẹ́ á jọ̀kan, ká jọ̀kan níbi ẹ̀sìn Ọlọ́run. So kò tí sí bá a ti lè jọ̀kan àfi ká dúró níbi alikitaabu, ẹ náà ni alukur'an wa sunnatu àti sunna anabi sallallahu alaihi wasallam. Ká dúró sórí ẹ̀ báyìí náà ni ó sọ wá dọ̀kan o. Bàbá ti dúró sórí ẹ̀, wàhálà ni, wàhálà tí ọmọ bí tí ọmọ bí nìyẹn. Ẹ dákun, ẹ jẹ́ á padà síbi alukur'an wa sunna, ká padà síbi alukur'an wa sunna, òní ó sọ wá dẹyọ kan. Ọlọ́run wala tafarraqu, ẹ má pín yẹlẹyẹlẹ bí àwọn tó síwájú yín, àwọn tó síwájú wa, àwọn Yahudi, àwọn náà sọ̀rọ̀, àwọn náà pín yẹlẹyẹlẹ. So Ọlọ́run ẹ má pín yẹlẹ, ẹ má dàbí wọn o, ẹ̀yin ẹ dúró, ẹ wa'tasimu bihablillahi jami'a. Ẹ kí ló ń jókun Ọlọ́run? Àwọn àfa wọn ní al-Islam, ẹ̀yin àwọn àfa wọn ní al-Qur'an, kájọ dìímú sísìn. So eléyìí òun náà ni ìmọ̀ràn díẹ̀ tí mo ní fún wa. So pẹ̀lú àṣẹ Ọlọ́run, lẹ́yìn eléyìí a mọ̀ tẹ̀síwájú pẹ̀lú àwọn ẹ̀kọ́ Islam níwọ̀nba bímọ wa ti kéré mọ́, níwọ̀nba bó ṣe yé wa mọ́. So èyí tá a bá ṣe mistake ńbẹ̀, ẹ pè wá sákìyèsí. Èyí tá a bá dẹ̀ sọ, tá a dúró, tá a sọ pé báyìí ni, so ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ bá wa kó àwọn ẹ̀rí dání tẹ́ fi hàn wá, torí pé a kàn ní tẹ̀lé èèyàn kó kàn sọ fún wa pé kinní kan ká kàn tẹ̀lé, rárá o. So yóò sọ fún wa pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú. So àwọn náà ṣe pé tọ́ ẹ̀rí yìí ó supersede tó ń bẹ lọ́wọ́ wa. Àwọn àti pé ó supersede tó ń bẹ lọ́wọ́ wa, kí ló mẹ́bẹ̀? So ká ẹnìkan ò lè nímọ̀ tán.
Ibi tá a bá rí mọ náà láàmọ̀ mọ́. So ká sì jọ yẹ̀wò, ká jọ yẹ̀wò fínífíní. Ah, ok. So ká sì ká dúró síbi tí ó bá wà. So kọ́lọ́run ọba àlá kó dákun kó jọ kó ṣe wá ní mùsùlùmí dáadáa, kó sì ṣe wá, kó fi wá sínú ẹni tí ó wà àlùjánnà rẹ̀, kó jẹ́ ká ṣe bí àwọn ẹni àkọ́kọ́ ṣe ṣe tọ́lọ́run ọba àlá fi yọ́nú sí wọn. Kọ́lọ́run ọba kó sọ ọmọ tiwa yìí náà díbẹ̀, kọ́lọ́run ọba kó sọ ọmọ tiwa yìí náà díbẹ̀. Àbẹ̀lọ́run ọba kọ́lọ́run ọba kó dúró tiwa. Wala la ilaha illallah. Aqulu qawli hadha astaghfiru li wa lakum. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.